Àwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní dídùn ló dùn làábọ̀rẹ́ jẹ̀kọ, tílé oge tóge jẹ. Kí ni Yorùbá ń sọ? Yorùbá ò sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ gangan sánsán o, tàbí pé oge. Ní tí Yorùbá ń sọ ni pé bá a bá ń bára wa rìn, tá a bá ń bára wa ṣeré pa, tó jẹ́ pé bóyá à ń bára wa ṣàjọyọ̀, à ń bára wa dídùn ló dùn o, tá a fi ń bọ̀rẹ̀ wa jẹ̀kọ. Kì í ṣe pé bóyá àwa náà ò lè dá ṣeré ńlé wa, tàbí pé bóyá ò ní lánìí tó à lánìí sẹ́kù. Bóyá bí àpẹẹrẹ, mo lọ lé ọ̀rẹ́ mi ní ìsìn, mo bá ti ń jẹun lọ́wọ́, mo sin wọ́n, mo jẹun, àjọ jẹun, àjọ rẹ́rìn-ín síra wa. Wọ́n kàn tẹ̀lé pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní. Ní tí Yorùbá ń sọ ń bẹ̀ ni pé ká fọwọ́ wẹwọ́, ká fìfẹ́ gbára wa ló máa ń jẹ́ kí ìfẹ́ ó tún lọ́rìn, máa ń jẹ́ kí inú èèyàn ó dùn, kí àlàáfíà àti ayọ̀ ó dé bá ẹ̀dá. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé dídùn lódùn làábọ̀rẹ́ wá jẹ́ kọ́ o, tìlé oge tóge jẹ. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Òwe Yorùbá.